Olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Gómìnà Olúwaṣèyí Abíọ́dún Mákindé, ó ti ṣe ìkéde pàtàkì lórí òṣèlú ọdún 2027 tó ń bọ̀ o. Bẹ́ẹ̀ ni bàbá náà ti jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí dùgbẹ̀dùgbẹ̀ bó ṣe ń fì lókè fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tí àwọn wà, àwọn ò ní kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP o. Ṣùgbọ́n tó jẹ́ kó di mímọ̀ pé bí yóò bá fi di ọjọ́ 15 nínú oṣù kẹrin ọdún tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn the 15th of April 2026, òun yóò jẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n mọ inú ẹgbẹ́ òṣèlú tí àwọn ọmọlẹ́yìn òun tó fẹ́ díje du ipò lọ́dún 2027 tí wọ́n yóò ti jáde. Ẹ rántí wípé aró òrókùn aró òrò ẹdìẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP tí Mákindé wà. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ òṣèlú náà ló ti fọ́ sí igun méjì, bí igun kan ṣe jẹ́ ti gómìnà Ṣèyí Mákindé tó jẹ́ pé àwọn ní alága tiwọn lọ́tọ̀, èèyàn mínísítà ọ̀rọ̀ iṣẹ́ pàtàkì lórílẹ̀‐èdè tẹ́lẹ̀ lásìkò ìjọba ọ̀mọ̀wé Goodluck Jonathan, èèyàn Alhaji Tanimu Turaki. Ó ní igun mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Nyesom Ezenwo Wike, ní làwọn náà ní igun tiwọn lọ́tọ̀, tó sì jẹ́ pé alága ẹgbẹ́ òṣèlú PDP igun ti Wike ó ní Mohammed Abdulrahman. Ṣá o, níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, òfin àti ilé-ẹjọ́ pẹ̀lú àjọ elétò ìdìbò Independent National Electoral Commission (INEC), igun ẹgbẹ́ òṣèlú PDP Mákindé ni wọ́n dámọ̀ gẹ́gẹ́ bí ojúlówó ẹgbẹ́ òṣèlú PDP, tó sì jẹ́ pé eléyìí ni ló ti fẹ́ sọ Mákindé àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ sí kólóbó, nítorí pé wọn ò ní rí ẹgbẹ́ òṣèlú tí wọn yóò ti díje du ipò tí oníkálukú wọn fẹ́ díje dù ní ọdún 2027. Ṣá ọlọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní gómìnà Ṣèyí Mákindé ló ṣe ìpàdé ńlá, ìpàdé pàtàkì àti ìpàdé ìkọ̀kọ̀ pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ilé ìjọba tó wà lágòdì ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ìní Mákindé sì ti ṣe ìkéde ńlá wípé èèyàn 51, 51 candidate ni ló fẹ́ díje ní abẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lóyìn ọdún tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni Mákindé wá jẹ́ kó di mọ̀ wípé gbogbo àwọn aṣòfin tí wọ́n wà nílé ìgbìmọ̀ aṣòfin làwọn yóò fún ní tíkẹ́ẹ̀tì láti padà yan automatic ticket, tó sì tó jẹ́ kó di mọ̀ wípé inú ẹgbẹ́ òṣèlú PDP làwọn yóò ti díje du ipò. Ṣùgbọ́n ó jẹ́ kó di mọ̀ pé kò ní sí ètò ìdìbò abẹ́lé rárá o, èèyàn primary election. Ó ní àwọn yóò yan ẹni táwọn fẹ́ ní tó lóyìnbó ń pè ní consensus, tó dì sí ní bó bá fi di ọjọ́ kẹjọ nínú oṣù kẹrin tá a wà yìí, èèyàn the 8th of April 2026, ó ní àwọn yóò yan gbogbo olùdíje tí yóò ṣojú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀. Ṣùgbọ́n ó ní bó bá di ọjọ́ 15 nínú oṣù kẹrin, ìyẹn ọ̀sẹ̀ tó tẹ̀lé, ìní òun yóò wá kéde ẹgbẹ́ òṣèlú táwọn yóò lò láti jẹ́ kí àwọn olùdíje òun kan díje, ìyẹn pé ẹgbẹ́ òṣèlú táwọn yóò ṣàtìlẹ́yìn fún láti inú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn pé òun ò ní kúrò nínú PDP, ṣùgbọ́n tóun yóò ní káwọn ọmọlẹ́yìn òun kán lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà.